Inú ẹ̀bẹ̀ àdúrà ńlá ìní àwọn olólùfẹ́ gbajúgbajà ọkùnrin olórin fújì tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ibùgbé ní, ìyẹn Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency. Inú ẹ̀bẹ̀ àdúrà làwọn olólùfẹ́ ẹ̀ wà báyìí o, lórí bí ìròyìn ṣe jáde wípé ọkùnrin náà ó ṣubú lulẹ̀ níbi tó ti ń kọrin ní ìlú London, ìyẹn lórílẹ̀‐èdè United Kingdom lọ́hùn-ún, tó sì jẹ́ pé ọkùnrin náà ń gba ìtọ́jú nílé ìwòsàn dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láìpẹ́ yìí ni Táyé Currency ló gbé eré orin ẹ̀ ló gbé lọ sí ìlú London ní ìlú òyìnbó láti dá àwọn olólùfẹ́ ẹ̀ lára yá. Ṣùgbọ́n àsìkò tí wọ́n lọ́kùnrin náà ń kọrin nínú ààwẹ̀ Ramadan tó ń lọ lọ́wọ́ yìí, ìlọkùnrin náà máa ṣubú lulẹ̀ lójijì tí agbó sì túká, tí wọ́n sì ní wọ́n sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú. Látìgbà tí ìròyìn ti jáde sórí ẹ̀rọ ayélujára tí gbogbo tolílé tọlọ́nà tí wọ́n ń gbé káàkiri, ní làwọn olólùfẹ́ Táyé Currency tọ́pọ̀ èèyàn tó mọ̀ sí Bàbá Ọ̀nàrẹ́bù, nítorí pé ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ ó jẹ́ aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, iná mà ti ń fàdúrà ran Táyé Currency lọ́wọ́ pé lágbára Ọlọ́run, ohun aburú kan ò ní ṣe, àní gbọ́ròyìn ìbànújẹ́ lára ẹ̀, nítorí pé ọ̀kan pàtàkì lára àwọn ògo orin Nàìjíríà, ògo orin fújì, ògo ilẹ̀ Ìbàdàn àti ògo ilẹ̀ Yorùbá lápapọ̀ ìní ọkùnrin náà jẹ́. Ṣá o, àwọn tó súnmọ́ Alhaji Táyé Currency kan máa sọ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní tó fa ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní kókó alára ọ̀tá Alhaji Táyé Currency lè wọ́n ní, ṣùgbọ́n nǹkan méjì làwọn fura sí. Wọ́n ló ti pẹ́ táwọn ti ń gba Alhaji Táyé Currency ní ìmọ̀ràn pé kó máa fún ara nísinmi o. Wọ́n ní eré tí ọkùnrin náà ń gbà pọ̀ púpọ̀, alẹ́, ọ̀sán, ìrọ̀lẹ́, ìgbà míì àárọ̀ gan wà tí wọ́n ní bàbá náà yóò máa kọrin ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀, tí wọ́n sì ní ara ní gbogbo ẹ̀ ń fàbọ̀ sí i, ìpè àìfara nísinmi àti bó ṣe jẹ́ pé mùsùlùmí òdodo ni tó tún ṣeé ṣe kó máa gbàwẹ̀ lọ́wọ́ tó wá ń kọrin láì mumi láì jẹ nǹkan kan, wọn ló ṣeé ṣe kó dákun bí ọkùnrin náà ṣe ṣubú, tí wọ́n sì ní kò sí àìsàn kankan tó ń ṣe é. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ara Táyé Currency ó ti ń yá o, tó sì ṣeé ṣe kó tún padà sí orí stéèjì láti máa kọrin nígbàkúgbà sí àsìkò yìí.